Ṣòro bí ewé.
Olóyè àwọ̀, olóyè àwọ̀, bàbá ti súre tàwa, ire wa tí tọ́run ọ̀gbẹ́ni ó mọ́ o. Tẹ́ni tẹ́ni, tẹ́ni tẹ́ni, tiwa tiwa, tiwa tiwa. Mo gbójú mi sókè o, mo wọ̀ kánkán. Orí gbọ́ ewédé, ìrókò ìmòrìṣà ẹ máa ṣeun. Ìmọ̀ pẹ̀lẹ́ o, igi ire. Ìmọ̀ pẹ̀lẹ́ o, igi àtìlẹ́. Igi ńlá, olóòdè ńlá. Ṣé igi ńlá, olóòdè ńlá o? Ìrókò ìmòrìṣà ẹ máa ṣeun. Ìmọ̀ pẹ̀lẹ́ o, igi ire. Ìmọ̀ pẹ̀lẹ́ o, igi àtìlẹ́. Ọ̀sẹ̀ ìtura olóyè àwọ̀, olóyè àwọ̀, bàbá ti súre tàwa. Ire wa tí tọ́run ọ̀gbẹ́ni ó mọ́ o.
Ọ̀sẹ̀ àtúrẹ́. Bàbá ìrókò ìmọ̀rìṣà, bàbá igbó ewéle.
Ẹ káàárọ̀. Òní ni ọjọ́ Àlàmísì. Á sàn wá fówó, á sàn wá fọ́mọ, á sàn wá fàìkú baálẹ̀ ọrọ̀. Ẹ kú ojúmọ́. Jíjáde gbogbo ẹnì kọ̀ọ̀kan wa láàárọ̀ yìí, a ní jáde lékú lọ́wọ́. A ní gba ìpè ìbànújẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́, lórí ẹbí, lórí ará. Ìró ìdùnnú la máa gbọ́ lórí ọ̀rọ̀ ayé wa. Ó ń ta mí, ó ń ro mí, Ọlọ́run yóò bá wa bòróró ìtùnú sí gbogbo ibi tí ń dun ẹnì kọ̀ọ̀kan wa. Kí la fẹ́ pàkíyèsí wa sí? Ogun alájọbí àti aburú ọwọ́ ọ̀rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí ọ̀rẹ́ fi fogun jani, à ń bá ọ̀rọ̀ yìí bọ̀ látàná. Ogun ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ìbímọ tó fi á fi dóbi ogun alájọbí. Òun là ń sọ̀rọ̀ lé lórí. Ẹ para ilé, ẹ pèrò ọ̀nà. Ètò yìí ò sí dáwò torí ọgbọ́n tí ń bẹ ńbẹ̀, ẹ jẹ́ á jọ kọ́.
Ọdún òní o, ọdún làárọ̀ ta ọdún làárọ̀ bí. Bí ọdún bá kọdún o, fèrègún amáwọ̀ tuntun wálé ayé ohun èrò àgbo máa tó wá kẹyọ̀. Pẹ̀lẹ́ mọ lílù bàbá ti bá òní fẹ́ òní. Pẹ̀lẹ́ mọ lílù bàbá ti bá. Ọmọ lílù kan mi ìlú kan kí bàbá bàwẹ̀ kúnṣẹ́ kọrí. Akété pété rin, wọ́n fi dasán rẹ̀. Onígbélé ò gbọ́dọ̀ jó alábàjá wọn ò gbọ́dọ̀ kọ́ sẹ́dá. Àwọn onísọ̀bọ̀rọ̀ fún ní òjòlù náà ìyá ni èrò àbúmọ̀ sọ akẹyọ̀.
Ọ̀sẹ̀ ìtura, gbéra ńlẹ̀ o, gbéra ńlẹ̀ kó wá jíjó ọlọ́mọ. Àgbà ń dún kẹ̀m̀kẹ̀m nínú àgbà. Àgbà ń dún kẹ̀m̀kẹ̀m nínú àwo. Ẹyẹ níjó àwo, ẹyẹ níjó.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ ra àánú gbà. Ogun tọ́pọ̀lọpọ̀ wà nú ẹ̀ lónìí. Ayé tẹ́lòmíì wá, ó wáyé ire. Ó jáde látinú ẹbí ire. Àmọ́ ọ̀rẹ́ ló fi sínú ṣáágo tí ò jẹ́ ó ráyé ẹ̀ lò. Ẹ̀yin tẹ́ ẹ máa ń kó ọ̀rẹ́ lẹ́mìí, hey, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín. Tẹ̀yin obìnrin ló pọ̀ jù. Ìdí? Ẹ̀yin lẹ̀ máa fàṣírí ara yín pamọ́ síra yín lọ́wọ́ jù. Obìnrin ni kì í sábà gbọ́ràn. Tọ́kọ ẹlòmíì bá lọ ibi iṣẹ́, ìyá alágbájá, má kúrò nílé yìí o. Èmi ni mo fẹ́ ọ. Má kọjá ibi tí mo fẹ́ ọ sí o. A ní yes sir. Ẹ̀yin ẹ jọ́kọ rẹ̀ ó jáde nílé. Bí Tí ń wọ yàrá yìí ni ó máa wọ yàrá yìí, bí tí ń wọ yàrá yìí ni ó máa wọ yàrá yìí. Gbogbo òde tí wọn ò pè é sí, kí la wà fúnra wa fún? Ìyàwó àdúgbò ń bẹ lọ́tọ̀. Ìyàwó àdúgbò ọkọ kì í rérè rẹ̀ jẹ. Ọkọ kan fẹ́ ni, ìyàwó ará àdúgbò ni. Lọ́nà wo? Èyí tí ó fi dáná oúnjẹ fọ́kọ rẹ̀ ńlé, tó bá gbọ́ pé wọ́n bímọ ní ilé kẹfà. Ìyá ara mọ́, ọ̀rẹ́ mi tòótọ́ ni, ọ̀rẹ́ mi gidi ni, èèyàn dáadáa ni, kọ́kọ́kọ́. Gbogbo báàfù, gbogbo kúlà síbí ìdáná oúnjẹ, yóò ní ẹ má gbolópò, kí la wà fúnra wa fún? Èèyàn gidi ni. Wọn ò sì jọ tán níbi kankan ju kí wọ́n pàdé nídìí odò, wọ́n jọ pọnmi kànga lọ. Òun ní ọlọ́ọ̀ tẹ́lẹ̀ ń bẹ láàárọ̀. Yóò ṣe wàhálà yìí fá títí dalẹ́, kódà ó lè má jẹun. Àródeyọ̀ òpònú. Ọkọ rẹ̀ ó wá ti ibi iṣẹ́ dé, ọkọ máa ra fùfú kádùúgbò kì í. Yóò tún máa tọrọ ọbẹ̀. Gbá ìyàwó ò dáná oúnjẹ lé. Ọkọ fún un lówó kò dáná. Kò mọ ohun tó kàn pẹ̀lú àwọn ọmọ o. Bí àwọn ọmọ bá rí wọn ó ṣeré lọ. Ìyàwó àdúgbò ni. Ìyàwó ọkọ mọ wá fẹ́ ọ̀tọ̀. Ǹfẹ́ bí ọkọ, ọkọ mọ wá fẹ́. Lẹ́yìn ọkọ rẹ̀, kò fẹ́ rẹ́ nìkan o. Kò fẹ́ rí ẹnì kankan. Tí ọkọ rẹ̀ bá fẹ́ gba iṣẹ́, torí irú ẹ̀ ti ṣẹlẹ̀ dáadáa lọ́dọ̀ wa ńbí. Kí wọ́n sọ pé federal government ó fún ọkọ rẹ̀ ní appointment l'Abuja àbí ní kinní kan, yóò ní láyé, ò gbọdọ̀ lọ, ò gbọdọ̀ lọ. Wọ́n máa já àlùbáríkà ara ọkọ dànù, wọ́n è jógo ọkọ orí bí ṣiṣẹ́. Wọ́n è jógo ọkọ ó ṣiṣẹ́. Ìyàwó ẹbí ọkọ. Ìyàwó ẹbí ọkọ náà ń bẹ lọ́tọ̀. Gbogbo àwọn ẹbí ọkọ rẹ̀ ni wọ́n máa fi fóònù pè káàkiri. Bàbá ọkọ mi Jamiu, kí ló dé àárí yín? Ṣé ìyàwó yín wà nílé? Ń bọ̀, ń dọ̀dọ̀ wọn láìpẹ́. Yóò máa tọ́jú lé ẹbí ọkọ káàkiri sáá. Kò ní mójútó ta rẹ̀. Yóò máa tojọ́ wótò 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 wótò. Àkúrí yín, ẹ̀ dọ́dọ̀ wa, ẹ sá máa bá bọ̀dá yín sọ̀rọ̀. Ibi tí wọ́n lọ ra lẹ̀ sí yìí èmi ò like ẹ̀. Àwọn èèyàn pé, "Ẹ̀hẹ́n, bọ̀dá àwọn ti ra lẹ̀ ni." À, ó ti ra lẹ̀. Ó ti ra lẹ̀. Kódà ó ti kọ́ kan parí ní Ìkẹjà. Ẹlẹ́ẹ̀kẹrin ní ń kọ́ lọ ní sàn. A sì dọ́dọ̀ bọ̀dá wa ní ìjàrún. Tóun lọ sí mọ́ òun wà lọ́sibítù. Wọ́n ti ẹ̀ yá òun ní 5,000. Bọ̀dá ní ò sówó lọ́wọ́ àwọn. Ìyẹn ni pé bọ̀dá owó ń bẹ lọ́wọ́ ẹ̀. Ogun alájọbí, òun là ń sọ̀rọ̀ lé lórí. Ọkọ títí ń da fún, ọkọ títí ń da fún. Ọmọrú àbúrò ọkọ tó rojọ́ fún tàbẹ́gbọ́n ọkọ tó rojọ́ ọkọ rẹ fún. Ọkọ rẹ lówó lọ́wọ́ kọ̀ mọ̀ọ́mọ̀ fún wọn ni. Ṣàdédé lójijì làgbákò ọba dé báyẹn lẹ́nu iṣẹ́. Oúnjẹ ojú oorun tí kì í jẹ ní ọba bẹ̀rẹ̀ sí ní máa jẹ. Òwú aláǹtakùn tí kì í kọdi lójú ọ̀nà yóò bẹ̀rẹ̀ sí ní máa kọdi. Ó dogun kí wọ́n ta á lọ́fà, kó má lè sùn, kó má lè wo. Ẹni ayé tí ń fẹ́ràn tẹ́lẹ̀ kó dogun kó sọ̀rọ̀ kí wọ́n sọ pé, "Excuse me sir, ẹ̀yin ẹ dákẹ́ náà jẹ́ káwọn ọmọ tó wà lẹ́yìn yẹn sọ̀rọ̀." À, nǹkan dé. Kọ̀kọ̀ tọkọ rẹ̀ ó bàjẹ́. Ìyàwó ọkọ, ìyàwó ẹbí ọkọ. Ọ̀nà táyìn obìnrin gbà kó bá àwọn ọkọ yín là ń sọ yẹn tí fi dá ogun alájọbí lẹ̀ tí kì í tán láéláé. Bẹ́ẹ̀ náà ni ìyàwó ìyá ọkọ. Ṣé rí ìyàwó ìyá ọkọ? Ìyá ọkọ like òun náà like ìyá ọkọ rẹ̀. Tí ọmọ rẹ̀ bá fẹ́ fẹ́ ìyàwó míì, Yóò ní láyé mo wà lẹ́yìn Deborah. Ọmọ gidi lọmọ yìí, ó sì lè jẹ́ pàǹdùkú ọmọ ni. Yóò wà lẹ́yìn rẹ̀ o. Kódà wọn ó tún jọ máa lọ ilé olóògùn. Yóò tún sóògùn, yóò ní kó máa fún ọmọ òun lóògùn jẹ, kó má lè kúrò lójú kan náà. Àmọ́ bàbá, ọmọ bá di dìndìnrìn kalẹ̀. Kí ni mo fẹ́ fàyọ fún yín bẹ́ẹ̀ láàárọ̀ yìí? Ẹ̀yin obìnrin, ẹ mọ ohun tẹ̀ ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní ń kígbe òun ò rí sí ọ̀nà wọn ọ̀la, ìwọ ni kó kọ́kọ́ jókòó kó sì dáhùn. Worú ọ̀rẹ́ tó ní, worú ọkọ tó fẹ́, ta ni ìyá rẹ̀, ta ni ìyá ọkọ rẹ̀? Mo máa ń sọ fún yín pé kẹ́ ẹ tó ní ọkọ tàbí kẹ́ ẹ tó níyàwó, ẹ̀yin èèyàn máa ń ṣe mistake kan. Mo sì gbàdúrà sí kí n tó fẹ́. Irọ́, irọ́, ìyẹn kọ́ ni solution. Kó tó ra ọjà, kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn tó ti ra irú ẹ̀ pé ẹ dákun, aṣọ àǹkárá tẹ wọ̀ yìí, ẹ dákun, ṣé í máa bó ni àbí tètè ọ̀nà aṣọ tó dáa ni? Ìwo ẹ̀ kan ni má fi ómó fọ. Àní ẹ̀hẹ́n, ọba ti fi fọ lọ́wọ́ kan ní òfùfún. General check-up lèèyàn máa ṣe. Àìkàn béèrè lásán, kakówó le. Ibi tọ́pọ̀lọpọ̀ ti sọnù nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin obìnrin, ẹ fà lè sọkọ. Ọ̀pọ̀lọpọ̀ folóore sọkọ. Àìfolóore ẹni sọkọ ẹni. Àìfolóore ẹni ṣaya ẹni. Ọ̀rọ̀ tí mo wí yìí yóò máa yà yín lẹ́nu. Ìwọ tí ọba fẹ́ mú nǹkan, tọ́lọ́run bá ṣí oore fún ẹ, ẹlòmíì ń bẹ, àṣẹ láláàánú rẹ ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti fẹ́ gbàrà báyìí, ọ̀nà àánú yẹn ọba dí, ilẹ̀kùn yẹn ọba tì. Lẹ́yìn obìnrin fi máa complain, "Ah, ẹ dẹ̀ máa wo máa yẹn o. Ah, tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò yáwó fún mi, á ní kí ni mo need, kí la fẹ́?" Á ra gbogbo ẹ̀, aláàánú ẹ̀ ni. Kì í sọkọ ẹ̀, kì í sọkọ ẹ̀, kì í sọkọ ẹ̀. Torí bí ṣe ń sọ̀rọ̀ yẹn fún àwọn kan monitor ẹ̀, wọ́n rí. Aṣọ ẹyọ kan ló ní tẹ́lẹ̀, wọ́n rí pásọ rẹ̀ ti di mẹ́fà. Bàtà kan ló ní tẹ́lẹ̀, wọ́n ti rí pé bàtà rẹ̀ ti di mẹ́fà. Òye laago tẹ́lẹ̀ ò tí ń laago oríṣiríṣi. Ilé pákó ló ń gbé, wọ́n ti rí pé ó ń gbé flat, àwọn máa tọpinpin rẹ̀. Ayé ni jẹ́ bẹ́ẹ̀. Ayé ni jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rín àwọn ẹlòmíràn máa pa mí, a ní wọ́n fẹ́ problem fọ́rọ̀ ayé òun, torí ẹ lèmi fi kó lọ sí Lẹ́kí o. Mi ò fẹ́ kí anybody kó máa trouble mi. Ṣé orúkọ rẹ lọ ní àbí orúkọ ìyá rẹ lọ ibì kan? Orúkọ ìyá rẹ ò lọ ibì kankan, orúkọ ìyá rẹ ni wọ́n lò. Ní wàhálà fi dé bọ́pọ̀lọpọ̀. Ẹ wo church lónìí bí èrò ṣe pọ̀ ni. Kálukú á máa pé, "Man of God, I need your help, deliver me." Ṣe kíní kan, kálukú á sá máa wí tiẹ̀. Gbogbo wa lọ́lọ́run ṣàánú, gbogbo wa lèèyàn Ọlọ́run, torí pé irinṣẹ́ Ọlọ́run ni gbogbo wa. Ẹ̀dá tọ́lọ́run dá ni gbogbo wa. Ìwọ ni kó dá ara rẹ mọ̀. Àmàlà gbígbóná tẹ́nìkan jẹ tó lálàáfíà, bẹ́ẹ̀ lómi bá jẹ àìsàn ní ó dà lára ẹ̀. Àmàlà kíkan náà sì ni. Àwa tá ń bẹ ní Nàìjíríà nísìn, tá a bá jàjà lọ sí abroad, tí ọyẹ́ atẹ́gùn bẹ̀ tó bá kọlu lúwẹ̀, èèyàn wá ògì gbóná kò ní rí. Èèyàn mọ̀ pé ó jura wọn lọ. Orí iyẹ̀pẹ̀ yìí kan náà, orílẹ̀ kan náà yìí, orí planet kan yìí náà la jọ wà. Ọ̀rẹ́ léwu nú ayé. Ọ̀rẹ́ léwu. Níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti gba ọ̀rẹ́ tó ti fògo ọ̀pọ̀lọpọ̀, tó ti fi tọrẹ, tó ti fi ṣàpínlé fẹ́lòmíì nì. Tẹ́yin obìnrin kì í tí fura. Gọ́gọ́ tẹjọ́ ń kóra yín kiri bí adìẹ, bí adìẹ, bí adìẹ Fúlàní yẹn. I like ọ̀rẹ́ yìí náà. Àní, ṣé Bọ́lá? Ó wà okay.
Wọ́n wá béèrè gbogbo autobiography ẹ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ni ó sọ àṣírí rẹ̀ fún ẹni tó fẹ́ mú ọ. Torí wọ́n mọ̀ pé ó fẹ́ràn owó. Wọ́n wá tàn. Wọ́n ní àbọ́ọ̀lì dáhùn lóhùn. Àwọn eléyìí èèyàn yìí ni wọ́n o. Àwọn eléyìí èèyàn gidi, àwọn ẹ̀gbọ́n mi ni o. Wọ́n ò tán níbi kankan o. Wọ́n ti fún un ní ìsákọ́lẹ̀. Torí pé òun ti ta ògo rẹ̀, ó ti gbowó rẹ̀ sápò. Ẹ́? Bó ni wọ́n ṣe ta ògo ẹni tí wọ́n fowó ẹni sápò, á tọ́jú ẹ̀ tó bá ti bá wa. Bí àwọn obìnrin sì gọ̀ sí wọn báyìí, á pa ẹja fún ẹ. Já jáde àwọn pa ẹja fún. Torí pepper soup 500 tí wọ́n rà fún pònú. Àǹtí ẹ bá ti ṣàyè fún mi, wọ́n bá yín bá sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi dáhùn eléyìí lóhùn. Alẹ́ mọ́ tó like, kò ní fóònù lọ́wọ́, ẹ ra iPhone fún. Bàbá ní ọmọdé àjọ dé Ìkẹjà, náwó sí ìtọ́ fẹ́. Bàbá náwó sí fóònù kékeré, bá ní, ná iPhone yìí nù kó má. Ah! Ǹjẹ́ òun ti rí òun àpàdé aláàánú báyìí rí? Ògo rẹ̀ ni wọ́n fẹ́ rà. Mélòó ẹ la iPhone lẹ́gbẹ̀ẹ́ ògo rẹ̀ táwọn fẹ́ rà? Òpònú, ẹ máa kíyèsára. Kò sẹ́ni tọ́lọ́run ò kọ dáadáa mọ́ láyé, ẹ̀dá èèyàn ni ò ṣe sùúrù. Gbogbo àwọn ẹ̀dá ènìyàn láyé abẹ́ wákàtí 3 la wà. Àáfàá kò ṣe sùúrù, wòlíì kò ṣe sùúrù, pásítọ̀ kò ṣe sùúrù, babaláwo gan ò ṣe sùúrù. Kálukú wọn a máa kánjú owó, mọ́tò, ilé bọ̀m̀bọ̀m̀bọ̀, mọ́tò bọ̀m̀bọ̀m̀bọ̀, àtún akọ̀lọ́pàá sẹ́yìn. Àwọn àgbàlagbà àtijọ́ táwa mọ̀, bàbá mi jẹ́ kan ńbẹ̀. Tọ́pọ̀lọpọ̀ èèyàn, oko ni bàbá mi ti dáyàn lóhùn. Omi ni bàbá tó bí mi ń wò. Omi. Káyàn bá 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 ní oko, tó bá ti sọ̀rọ̀ fún ẹ, tó bá ti tẹ̀lé, o gbọdọ̀ déwájú ẹ̀ mọ́. Torí pé ẹni yẹn kò ní gbowó lọ́wọ́ rẹ̀, o ò lè fowó yin lójú, a ní má déwájú mi. Ohun tó ṣe, ohun tó ṣe, ohun tó ṣe ni ọ̀tán. Owó kíákíá ni kálukú ń wá. Ọmọ tó wà ní kindergarten, nursery school, tó sáré fẹ́ ṣe WAEC, ẹ mọ̀ wípé ìkọkúkọ ní ọkọ̀. Ọmọ tó wà ní primary six tó lóun fẹ́ bá ẹni tó wà ní kílẹ̀ tí ń pè accountant, òun ó bá ṣe exam pọ̀, òun náà fẹ́ tètè dọ́gba pẹ̀lú ẹ̀, kò ní rí nǹkan kan kọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ kádàrá, Ọlọ́run ló kọ kádàrá. Àsìkò tó á kọ mọ́ wa ni ẹ jẹ́ á dúró dà. Ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lọ̀rẹ́ ti gbé ṣubú. Àwọn kan ń bẹ, mo ti sọ ọ̀rọ̀ yìí rí, bóyá ẹ̀yin ò tí ì gbọ́, a sì tún tún sọ fún wa. Ọ̀rẹ́ tó pe ọ̀rẹ́ ẹgbẹ́ ẹ̀ sájọ, ọ̀rẹ́ ẹjẹ́ á máa dájọ́, abroad ni o, nílùú òyìnbó, ìlú òyìnbó ni. Mo ní sẹ́yìn náà máa dájọ́ nílùú, wọ́n náà ń dájọ́ o, àwọn náà máa dájọ́ o, wọ́n ń dájọ́, wọ́n ń dájọ́, múrí márùn márùn. Ẹ máa yẹ tí jẹ́ múrí márùn márùn. Mo pè é bẹ́ẹ̀ ni, ká ní hundred hundred thousand. Múrí márùn lédè Yorùbá ₦100 ní jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n hundred hundred thousand làwọn ẹni yìí ń dá. Tí wọ́n bá fi kó ọjẹ́ owó tó dindi. Wọ́n wá sọ fọ́rẹ́ ẹ̀ pé tí wọ́n bá gbàjọ yìí o, òun ó bọ̀ fi ralẹ̀. Má náwó yìí o. Ìyẹn náà ní ẹ́, ọ̀rẹ́ wa okay, ó wà okay now, ó wà okay now. Ó ní okay. Ó wá ní kọ́rẹ́ rẹ̀ ó máa dá bí ọwọ́ mẹ́rin. Òun náà máa dá bí ọwọ́ mẹ́rin. Ó ṣe ń gbà, ó ń kó, ó ṣe ń gbà. Wọ́n tún dá àwọn àjọ níbò mí, ó ṣe ń gbà, ó ń kó fún, ó ṣe ń gbà, ó ń kó fún. Ọ̀rẹ́ mi ń bo ni. Ó tí ẹ jẹ́ ń ríwe ilẹ̀ yìí. Ọ̀nkú òun kan ló, lòun ní kó mú sọ́wọ́. Ọ̀nkú òun yẹn ò sì lè ṣe ìbàjẹ́. Àtìgbà tí yẹn ti bẹ̀rẹ̀ sí ní béèrè ìwé ilẹ̀, ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀.
Bí ṣe ń sáré ẹ̀ kiri nìyẹn. Bí èèyàn bá sick lónìí, akígbe orí fífọ́ lọ́la, akígbe ara gbígbóná, òun náà ni ó tún máa wá kí ọ̀rẹ́ ẹ̀ nílé. Ó sì lọ sí hospital. Gbogbo àwọn tí wọ́n ń kí wọn ní eléyìí ò ń sojú lásán. Má dá wọn lóhùn o. Àwọn fake pastor wọ́n ti pọ̀ nowadays. Hospital ní kó lọ. Hospital ní kó lọ. Don't listen to anybody. Òun lọ síbítù, gbogbo ohun tóun rí yìí ò dáa. Débi pé ó ti fẹ́ máa ṣe wọ́nranwọ̀nran. Tó tí tó bá ku ìṣẹ́jú kan sí kejì, kọ́mọ olóore ó jì sí kòtò, mọ̀nàmọ́ná yóò tàn rí kọjá ẹ̀. Ẹni tó wá jẹ́ ẹbí rẹ̀ kan, ó lá àlá sí bí ẹnìkan lé kiri lójú oorun. Ó sá àwọn àlá yẹn oríṣiríṣi sá ńlá wá lọ bá àwọn tó nímọ̀ nípa wọn sọ pé ẹni yìí, ẹni tó lálàá sí yìí, ẹ̀tọ́ rẹ̀ kan ń bẹ lọ́wọ́ ẹnìkan. Ẹni yẹn ìdúró kọ́ pa á ló sì dúró. Ó fẹ́ kó ya wèrè kó kú kí wọ́n gbé e wálé. Wọ́n bá pè. Wọ́n bá sọ fún, wọ́n bá pè. Wọ́n bá ní, ta ni ìwọ àti ẹjọ́ dá nǹkan? Wọn ò bá yàn dá nǹkan pọ̀. Wọn ò bá yàn dá nǹkan pọ̀. Wọn ò ní business pẹ̀lú èèyàn. Rò dáadáa o. Òun ò ní business pẹ̀lú èèyàn, business ara òun lòun ń ṣe. Ó dáa. Ìyẹn tó lọ bá àwọn ọ̀jọ̀gbọ́n pé ó lóun ò dá business pọ̀, àlọ́ òun àti èèyàn nǹkan kan dà wọ́n pọ̀ sí. Ẹni kó ronú sí láàárín àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣe. Wọn personal business mi ni mi ń ṣe. Ó dáa kọ́kọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀. Nígbà ọkàn wọn bá pick ẹ̀ jáde pé èyí ni. Normally, actually, certainly, nǹkan tẹ́ mọ̀, àwọn aráàlú ìbò ẹ mọ̀ pé ìbò ọ̀pọ̀. Nǹkan tó wọ́n observe pé ó lè dà wọ́n pọ̀ ni pé bóyá àwọn dá àwọn àjọ yẹn pọ̀. Ó dẹ̀ advice òun pé kóun ralẹ̀. Ó dẹ̀ ní wọ́n ti kọ parí pé wọ́n ṣáà béèrè pé ìwé ilẹ̀ and then bo nílé yẹn wà. Ó ló wà lọ́dọ̀ òun kú òun. Ìyẹn bá tiẹ̀ sọ̀rọ̀ sí pé àwọn táwọn jẹ́gbọ́n rẹ̀ ń bẹ nílé ọ̀sọ́ fáwọn. Wọ́n fẹ́ kọ́lé. Ọ̀rẹ́ lọ wá gbé ọ̀rọ̀ ilé fún. Ó wò pé àwọn jọ wà níbí náà ni, so it's normal things, normal thing. Ǹjẹ́ o, ẹni yìí o, òun ló wà nídìí ọ̀rọ̀ yìí o. Sure bẹ́ẹ̀ ni, sure bẹ́ẹ̀ ni. Báwo ni àṣírí ṣe wá fẹ́ tú? Àjọ tẹ́ ń dá lọ lọ́wọ́ yìí má dàá mọ́. Gbogbo àjọ tọ́jọ́ pàwọ́ àti ẹ̀pọ̀ má dàá mọ́. A bá gbọ́ wọn wí, kò bá dàá mọ́. Lọ́ bá ní lára. Ha ha, you must pay your balance. You must, ah, wá. Gbogbo àwọn èyí mo ti dá gan mi ò gbà. Ìwọ náà ló ń gba gbogbo ẹ̀. Ọ̀yá, ìwé ilé yẹn mo fẹ́ rí. Ilé yẹn ọ̀yá pé wọ́n ó ṣe fídíò rẹ̀ kó wọn ò rí láti lé. Network wọn kò lọ, network wọn kò gbé, wọn ò sí lára níbi tí network wà. Wọ́n travel, ọwọ́ à ń pe rọ́pọ̀ bí ìgbà tí èèyàn ń po àsáró. Ìgbà tó yá àwọn ẹbí woman yẹn náà pè láti Nàìjíríà. Ọba dà síjà, ó ní gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe ní kẹ́ ṣe. Òun ò tiẹ̀ wá lówó kan tó wọn dá padà, òun ò sì nílé kan tó wọn ò fi hàn. Ohun tẹ́ bá ṣe ní kẹ́ ṣe. Ìyẹn wá ká mọ́rí pé ha, Sọ yẹ kó rí báyìí ṣá. Irú ẹ̀ pọ̀ nù ayé. Kò tí ẹ máa dúpẹ́ tí ọ̀fẹ́ jẹ rẹ̀ tí ọ̀pá dànù. Wọ́n tó wá bẹ̀ lọ́hùn fún gbogbo àwọn iṣẹ́ ibi tó ṣe sí la kí tó bàjẹ́. Woman yìí ò mọ̀ yìí pé ìṣẹ̀dá òun kì í bá èèyàn da òwò pọ̀. Kódà ìṣẹ̀dá òun kì í dájọ́. Ń pọ̀ nú ẹ̀yin náà tẹ̀ ń wò mí o. Ìṣẹ̀dá ẹlòmíì kì í dájọ́. Tó bá da, kò ní rí gbà. Bẹ́lòmíì bá gbà, kò ní fi rí sí nǹkan, gbèsè ní ó fi san. Ìṣẹ̀dá ẹlòmíì tó bá da, ìgbà tí ó bá kàn wọ́n lè sọ pé wọ́n já. Èèyàn máa ń wádìí ara ẹni kọ́ dára ẹ̀ mọ̀ ni ló fi mọ̀ pé á má jẹ́ èmi è dájọ́ o, èmi è dájọ́. Ìṣẹ̀dá mi ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ohun tí bá ń rí yìí náà ni nǹkan tọ́lọ́run ọba pín mọ́ mi. Ẹni Ọlọ́run dá sí Nàìjíríà tó jẹ́ èèyàn dúdú tó lọ́ sọ̀rọ̀ ẹ̀ di pupa, ó wulẹ̀ kan dìdàkudà ni torí kírímù ló lò. Tó bá sì yá kírímù ó béèrè ẹ̀tọ́ rẹ̀ tọrọ padà dúdú. Àgbà ò ṣe é fọwọ́ bò, bò ó héwú. Àwọ̀ rẹ̀ yóò sá yàtọ̀. Àgbà ò ṣe é parọ́ mọ́, àgbà ó sọ pé eléyìí ti dàgbà. Ẹ wá jẹ́ àfúrà, ọ̀pọ̀lọpọ̀ ló ti jìn sínú ọ̀fìn yìí. Bó o la ṣe lè bọ́ ń bẹ̀ tí nǹkan yìí ò fi ní máa lọ láéláé. Ọlọ́ṣọ́ọ̀ṣì ọ̀ ń gbàdúrà, òun gorí òkè, ọgbọ ewé odò ó ṣe. Kó tó lè máa ṣe gbogbo nǹkan yìí, ó kọ́kọ́ mọrú ta ni wọ́, ta lẹni tó bá tò. Ọkọ bú lẹlòmíì bá tò, aya bú lẹlòmíì bá tò, lọ̀rọ̀ ayé rẹ̀ ò fi gúnrégé. Ìràwọ̀ rẹ̀ dá lóòótọ́, ìràwọ̀ ìyàwó rẹ̀ náà sì dá. Ìṣẹ̀dá ẹni, that's a future or destiny. Tó bá da, ó ní àwọn kárátà kan tó tún support ẹ̀. Ẹ gbádùn mi. Àwọn kárátà kan tó ń bẹ tó tún support ẹ̀ pé ìràwọ̀ rẹ̀ ti dá o. Ṣùgbọ́n ìwà tó fi maintain ìràwọ̀ rẹ̀ yìí, ìwà wà lọ́tọ̀, èèwọ̀ tún wà lọ́tọ̀. Ìwà, èèwọ̀ tó fi maintain ìràwọ̀ rẹ̀ yìí, ìyẹn náà wà lọ́tọ̀, o gbúdọ̀ mọ̀. Ṣé eléyìí, má máa ṣe eléyìí, o gbúdọ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ nǹkan yìí torí ẹ̀ ló fi wà lójú kan náà, ó wá ń sóògùn kiri. Torí ẹ̀ ló fi jẹ́ pé wọ́n bá débi wọ́n sọ pé, "Ah, ọmọ ológun ni ó ti yẹ kó," ẹ̀ ń gbà náà wá ń kọ́. Ọ wá jókòó. Bóyá lára àwà rẹ ni, àwọn àwà ẹlòmíì ń bẹ ìṣẹ̀dá rẹ̀ kì í ṣègbéraga. Ẹlòmíì ń bẹ sùúrù, omi sùúrù ni. Ọmọ kékeré ó rí fín, àgbàlagbà ó rí fín, kò gbọ́dọ̀ ṣe ni. Ìṣẹ̀dá rẹ̀ ni ó máa jà fún ọ, tó bá lọ máa jà, ó máa jẹ̀bi. Gbogbo nǹkan yìí la mọ̀, ọ̀pọ̀lọpọ̀ fi ń wà ní ojú kan náà. Àní dààmú o.
Orí mi gbére pàdé mi, ire ọ̀tún ire òsì jẹ́ ó jẹ́ tèmi. Ẹ̀dá mi gbére pàdé mi o, wàhálà ayé mi ò kí mi lálùyọ. Orí agbe ló ń gbére pàdé.
Gbogbo ẹ̀yin ìyá mi tẹ̀ ń wò mí, gbogbo yín lẹ́ rọ́wọ́ mú. Ọ̀nà ò ní dí mọ́ yín, ẹ rògòlò. Àdágbé, àdáfà kò ní jẹ́ ti yín. Gbogbo ohun tí ẹ fẹ́ lọ́lọ́run ó ṣe o. Ẹnìkan ṣoṣo lẹ nídìí inú ayé yín, ẹ má sáré ká mọ́. Ẹnìkan ṣoṣo ni gbogbo yín nídìí inú ayé yín. Ta ni? Aláàánú.
Ẹ̀dá mi gbére pàdé mi o, wàhálà ayé mi ò kí mi lálùyọ. Orí agbe ló ń gbére pàdé agbe.
Ẹlẹ́dàá yín yóò gbé yín pàdé aláàánú yín. Ògùn kọ́ ló fi pàdé aláàánú o, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀dá mi gbére pàdé mi o, wàhálà ayé mi ò kí mi lálùyọ. Orí agbe ló ń gbére pàdé agbe.
Orí yín yóò.
Yóò ṣílẹ̀kùn ayọ̀ fún yín, gbogbo ibi tẹ́ ẹrù kan rẹ sí àti ibi tẹ́ ẹrù kan rẹ sí lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, èrè yín yóò wá yín rí.
Ire òsì jẹ́ ó jẹ́ tèmi.
Ẹ wá gbọ́ o, nínú ayé, àwọn èèyàn béèrè ìbéèrè kan lánàá ńgbà tá a parí ètò lórí ẹ̀jẹ̀ ìbímọ. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, kì í ṣe ohun tá a lè parí tán. Ṣé ẹ rí àwọn èèyàn láfíríkà yìí? Ah! Àbúrú o, àbúrú púpọ̀. Ah! Ah! Àbúrú púpọ̀. Wò mí, kọ́kọ́ mọ Ọlọ́run ọba lọ́ba tó a máa sìn. Tó bá ti mọ Ọlọ́run ọba lọ́ba tá a máa sìn, kó o sì dúnnú mọ́ ìbọn lọ́hùn rẹ̀. Má ṣe sàárà, kó rí ọmọ àkó ọyọ lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ àwọn ẹni ibi tí ta jàǹbá fún ni. Kó rí ògo rẹ lò látàárọ̀ dalẹ́. Mo sọ̀rọ̀ kan fún wa lánàá. Gbogbo obìnrin kọ́ ni ó fi lílé ọkọ gbé o. Àṣàsí kọ́. Gbogbo ọkùnrin kọ́ ni ó fi níyàwó. Gbogbo obìnrin kọ́ ni ó fi bímọ. Gbogbo ọkùnrin kọ́ ni ó fi bímọ. Bọ́lọ́run sì kọ ìṣẹ̀dá rẹ ni. Ọmọ bíbí ò ní jẹ́ pírọ́blẹ́mù rẹ, ṣùgbọ́n ò ní rílé ọkọ gbé. Àwọn ẹ̀dá ènìyàn kan ń bẹ tó jẹ́ pé aládé ni wọ́n látòdì ọ̀run. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé arìnrìn àjò ni, ìṣẹ̀dá rẹ̀ arìnrìn àjò ni. Tí bá ti ń kó níbì kan, yóò bọ́ ibì kan, bá ti ń kó níbì kan, yóò bọ́ ibì kan. Ó lè bímọ sọ́nà márùn-ún, má bù bó ṣe kọ́ tiẹ̀ ni. Gbogbo àwọn ọmọ rẹ̀ ní ó wà lálùbáríkà. Obìnrin bímọ ò pé kó má fẹ́ o. Ah, ọ̀dà kan mọ̀. Ọ̀dà kan mọ̀. Kọ́kọ́rọ́ ọlá rẹ lobìnrin mi. Àwọn àbókí kan máa wá dọ̀ mí, Haúsá. Ọlọ́lá ni wọ́n lẹ́kọ̀ọ́ yìí, ìní dákọ wọn. Torí lọ́wọ́ kan tí n bá ti dákọ wọn, gbogbo èèyàn sọ pé ṣùọ́ bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tí ń gbé Èkó yìí tí ọmọ àdúgbò tí mò ń wí ṣùgbọ́n àní sọ ibi kankan. Ìyàwó tó fẹ́ ọmọ mẹ́rin ló ti bí. Ṣùgbọ́n ìyàwó yìí òun ni kọ́kọ́rọ́ ọlá rẹ̀. Ìyàwó yìí ti gbọ́ Yorùbá dáadáa. Ọkọ yìí náà gbọ́ Yorùbá. Ṣùgbọ́n tọ́ǹgì Haúsá àwọn òkú mẹ́. Mo ní Aláàjì, ó ní naam. Ọ̀yàn rí ọmọge, ó lóun náà mọ̀. Má fi arábìnrin yìí lẹ̀ o. Ó lóun náà mọ̀, ó ní igi ọlà òun ni. Aláàjì tí ó tiẹ̀ lè sọ ìgbà tó ń fẹ́ arábìnrin yìí, gàgá kan ká kúrò lójú rẹ̀, á ó ní tọ́pọ̀. Ó ní nǹkan kan ń bẹ lọ́dọ̀ àwọn Haúsá ń tà wọ́n. Gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ àwọn máa pé sọ̀rọ̀ Allah ni, sọ̀rọ̀ Allah ni, sọ̀rọ̀ Allah ni. Ó ní ilẹ̀ Yorùbá ń bí táwọn gbé tí wọ́n bí àwọn sí ló jẹ́ káwọn mọ̀ yìí pé ìrìn àjò ayé ọ̀fẹ́ ọ̀kẹ́nu. Ó ní àwọn ẹbí ẹni ibi náà ń bẹ lọ́dọ̀ àwọn o, ṣùgbọ́n pátá kọ́ńtọ̀ kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyàwó mi ń bẹ èèyàn ọ̀fẹ́. Ẹ̀yin tẹ́ máa sọ pé bàbá fẹ́fẹ́ ìyàwó méjì wàhálà ni. Àwọn Muslim ni wọ́n máa ṣe ẹ̀mẹ́ẹ̀ ni. Ayé òde òní àwa ara àwọn pásítọ̀ tí wọ́n ti ń fẹ́ mẹ́rin, wọ́n ní girlfriend tí ń bímọ pamọ́ fún wọn.
Kò sí èdè téèyàn ò lè fẹ́, kò sí ẹ̀yà tó ò sì lè fẹ́ tí kádàrá ẹ̀jẹ̀ yín bá ti bára yín mu. Ẹ̀yin tẹ̀ ń lọ Amẹ́ríkà, sọmọ Amẹ́ríkà nìwọ tẹ́ ẹ̀ máa bẹ lọ́hùn kẹ́ bímọ ọbẹ̀ ibi torí ibẹ̀ ṣe gbẹ́dẹ́mú kẹ́ni. Ẹ̀yin tẹ̀ ń pè ẹ̀jẹ̀ ẹ má pè mọ́. Ẹ̀yin tẹ̀ ń lọ ìlú èbó torí pé ń rówó ń bẹ̀ ni, torí ẹ̀ ní jẹ́ ẹ máa lọ. Ìlú tẹ́ a wá wà yìí náà tí wọ́n bí wa sí, kò síbi tẹ́dá wà láyé tí è síbi tọ́ da. Tó bá ti jẹ́ pé ibẹ̀ ni yẹ̀pẹ̀ ajé rẹ̀ wà, ó rì sí. Àwọn ẹlòmíì tó wà lóyìnbó for past 30 years kò achieve anything, kò rágolo rọ́ọ̀bù rà. Ńlọ ìlú èbó, ńlọ ìlú èbó, ńlọ ìlú èbó, ńlọ ìlú, wọ́n ń tó pálí mi, wọ́n ń tó pálí mi. Ńgbà ẹlòmíì ò tiẹ̀ tó lọ ní airport ló ti jẹ́ gbogbo èèyàn mọ̀ pé àwa ti ń lọ, èmi ni o, ọmọ ti gbéra o, Àjọkẹ́ gbéra Manchester yá, kíní kan gbéra London yá, wọ́n ní ọmọ yìí ti ń lọ, wọ́n á lọ dúró dè lọ́hùn. Yóò gbélu òyìnbó fá ni, kò ní achieve nǹkan kan. Ẹ bà sírí ara yín, ẹ bà sírí ara yín. Ẹ gbọ́dọ̀ dúnú mọ́ àwẹ̀ àti àdúà. Gbójúlé Ọlọ́run, má gbójúlé wòlíì kan mọ́ o. Ẹ má gbára lé àáfàá kan mọ́. Ẹ̀yin náà wo ohun tí ń ṣẹlẹ̀ láyé lóde lónìí. Àwọn tí máa fàfọ̀ṣẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹni, àwọn tí máa béèrè owó tipátipá. Ọlọ́run má jẹ́ a bá wọn nípìn bí irú nǹkan bẹ́ẹ̀ láéláé tá a fi wọlé Ọlọ́run. Mi sọ̀rọ̀ yìí kẹ́ fi lè pé séǹtì ni mí. Ohun tí ń ṣẹlẹ̀ tá a jọ rí ni tí sì ń báyàn nínú jẹ́. Ẹ́ ìwọ gan tó ní wòlíì fúnra ẹ̀, tó bá ti dára rẹ mọ̀, ó ti tàn. Ẹ̀yin kó lọ mọ́sálásí, kó kírun rẹ, kó gbààwẹ̀ fọlọ́run, kó ka Kúránì rẹ, kó lọ ṣọ́ọ̀ṣì, kó ṣèṣìn. Ohun tó bá dà yín pọ̀, kẹjọ òsì wọlé rẹ lọ sọ́. Àmọ́ tó bá ti ń wá wàkúwà, ó rí. Ó rí mẹ́nàká yìí. Ẹ jẹ́ ká wà careful. Èèyàn lè wọ́n mà ní dókítọ̀ làáfi ní wòlíì tẹni nípamọ́. Èèyàn lè wọ́n mà ní dókítọ̀ làáfi láàfáà ẹni nípamọ́. Ǹjẹ́ ẹ gbọ́? Gbogbo yín, Ọlọ́run ó wá darí wa síbi tó dáa. Ilé ọkọ yín ò ní gbóná mọ́ yín o. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ ní ṣì bàtà wọ̀. Ẹ ní ṣì bàtà wọ̀. Ẹ̀yin tọ́rọ̀ yín kù díẹ̀ káàtó, ṣe sùúrù. Ohun tó ń wá yóò tó ọ lọ́wọ́. Àní yóò tó ọ lọ́wọ́. Ṣùgbọ́n o gbọ́dọ̀ dára rẹ mọ̀ sí lábẹ́ wákàtí 3 sí nọ́mbà 2 ní àbí nọ́mbà 1 àbí nọ́mbà 3. Àìdá nọ́mbà yẹn mọ̀ ọ̀pọ̀lọpọ̀ fi ń dààmú. Ẹni tá a bá ní yóò tètè lówó láàárọ̀ kò ní dààmú tí ó fi lówó. Nọ́mbà 1 nìyẹn. Àmọ́ tí ó bá mọ nọ́mbà yìí mẹ́ǹtẹ́, wọ́n lè gbà á mọ́ lọ́wọ́ tí ò ní rí nọ́mbà kankan mọ́. Zero ni ó padà géènì. Ẹni tá a bá ń fún ní nọ́mbà 2, tó bá sáré kó lè bá nọ́mbà 1 láàárọ̀ ọjọ́, kò ní bá, kò ní bá, yọkàn sáré títí ni. Bọ́lá Ìjẹ̀bú kò ní rówó, bọ́lá Abẹ́òkúta kò ní rówó, bọ́lá Èkó kò ní rówó. Bóyá ó dìgbà tó bá padà sí fíléèjì wọn tó lọ dáko, ibi ohun tí ò fọkàn sí yóò bá dolówó ńbẹ. A ní àwa ìlú wo láàdé rí kọ́lọ́hún tó sọ wá dìbà àti dà yìí, ká tó dolówó, ká tó dolọ́lá yìí, àdégbá àdáwò, kọ́lọ́hún tó ṣàánú wa. Ńgbà tí ọmọ yìí pé nọ́mbà 2 lọ́lọ́hún tóun sí. Òbí mi jìṣẹ́ jìyà lórí ọmọ. Omi ìta góòdì, ọta sọ, ọta bàtà, ọta gbá, ọta wo láàárọ̀ ọjọ́ kọ́mọ ọba lè jẹ́ èèyàn. Ọfọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ tó yẹ koroko tọ́. Ọlọ́run sì láwọn ọmọ lálùyọ. Ìgbọ́ dọwọ́ ọ̀sán tí ìyá jókòó pé àwọn ọmọ ti dàgbà.
Eléyìí bá ti Kaduna dé, màámi, mo ti gba dírẹ́fà fún yín, ẹ jẹ́ ọmọ àfọkọ̀ yìí wá yín. Ìyá ní bàbá, ẹ tí ẹ jájọ lọ, ẹ jájọ lọ Canada yìí wá lọ sinmi díẹ̀ jàre. Eléyìí sọ pé ẹ̀ẹ́n, daddy ló mú lọ sí Canada, èmi náà máa mú mọ́mì mi lọ sí Texas. Orí ọ̀sán nù, ẹ wà bẹ̀ lọ́hùn kó rí yọ dalẹ̀. Ẹlòmíì nọ́mbà 3 lọ́lọ́hùn fún. Wọ́n sáré láàárọ̀, bó sóògùn owó, bó sóògùn yẹ̀pẹ̀, bọ́dẹ̀rù ẹgbẹ́, bọ́ra ayé gbé, bọ́wẹ̀wẹ̀ odò, bí wọ́n ní ó lè rí òkè, bó ṣe gbogbo ẹ̀ títí láàárọ̀ àtọ̀sán, irọ́ ni, ọ̀dàlẹ̀ nọ́mbà 3. Tó bá jẹ́ pé orí alẹ́ lẹ́lòmíì ní, ìgbà tó ti dàgbà, inú rẹ̀ ó máa wá dùn. Gbogbo àwọn ọmọ máa pè kí, daddy, ẹ wá lọ bless ilé yìí. Ìwọ lọ kọ́ ilé yìí. Ọ̀pálẹ̀yẹ, ìwọ lọ kọ́ ilé yìí. Èmi ni mo kọ́ ilé yìí kéré. Ó pọ̀ tí mo kọ́ ká. Ẹ̀ẹ́n, ọmọ mi kan ilé tí landlord ti lé jáde ní Mushin ní 1930. Ẹjọ́ ẹ̀yin tẹ̀ ń pé ẹ̀jẹ̀ dákun ẹ̀ má pè wọ́n báyìí. Bàbá yìí ó rántí ilé pé, ṣé pé èmi náà lè bá wọn kọ́lé láyé? Bàbá yìí ó máa wá rẹ́rìn, a máa ṣàdúrà. Èmi náà tún pé daddy, irọ́ o, ìgbà wo lẹ máa ráyè lọ bí tèmi náà? Ilé mi méjì ló wà ní Lẹ́kì o, ẹ wá lọ bless. Àà, ìwọ náà ti kọ́, mo ti kọ́. Ọlọ́run, mo dúpẹ́ o. Orí àjẹsùn nìyẹn. Nọ́mbà wo lọmọ tọ́lọ́run fún ẹ tó ń dààmú káàkiri, tó lọ kó bára rẹ, tó jẹ́ wọ́n fògo rẹ̀ yí ẹ̀pẹ̀? Ọ gbọ́dọ̀ mọ nọ́mbà rẹ ibi tọ́lọ́run tó ọ sí, kó má bàa máa dààmú kiri mọ́. Gbogbo wa àní dààmú o, àgbà ìṣe rere o, tí wọ́n ò ní sọ̀rọ̀ sí o.
Lukman Àyàndáre Ọlásùnkànmí, bàbá ọgbọ́n, agẹdẹgúdú odò òwòsàn tó lámìlaka làlújá. Ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹbẹ lórí bẹbẹ lúbẹ. Ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewétegbò yìí, òdúlọ́mọ Àyàndáre kì í ṣàjèjì ṣàjèjì ṣàjèjì. Àjàgbé láyé, ogun láyé, ayé sì ti dàràgbé. Onírúurú ogun ní ń dojú kọ̀ràn ọmọnìyàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Ká fi lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro ogun ayé ọmọ bá gbé èèyàn mì. Àmàlẹ́ ọmọ ló ń gbèjà. Gbogbo kan bá dé lórí àkàsọ̀ àti gòkè jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Kárìbọ̀sọ̀ ọ̀tán ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀, ká dìde, ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́n. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á, ibẹ̀ lẹ́nìkan ti ṣe tá àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí mọ́ra títí ẹ̀ ọ́ bá ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá sípá léèyàn gbé, ohun tá a bá sọ jáde, òun lèèyàn mọ̀. Àbílẹ̀ ayé ọlẹ́dún níyàn tá a wà yìí kọ́. Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní dalúrú pọ̀ mọ́ sàpà. Ọmọ ẹnìkan ń sunkún ìyàgàn, ẹnìkan ń sunkún àìrówó ná. Ayé tọ́mọ ẹnìkan ń ṣiṣẹ́ bí erin tí ń jìjà ìlérí. Ilé ayé yìí náà ni ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbin kìn nínú àìsàn. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Ọlásùnkànmí Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dùn àgbà, lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó sákúká, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàsí àtàìtètè fura ní jẹ́ kógun àti ìdààmú ọ̀tẹ̀ èèyàn rí. Àmì burúkú ni jàǹká ẹ̀wọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti bí àlá lílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílà wọn wàṣà tí kò wá ń dá títí tó gun ayé ó fi ti bí àlá bẹ̀rẹ̀. Ìdí àbárè tí Dr. Lukman Àyàndáre fi ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá bí Kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, okùn ayé ń bẹ, ẹ̀dá òfura ni. Ibì kan ní sì ti bẹ̀rẹ̀. Àyàndáre ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lógun ayé tó dojúkọ tó fẹ́ ṣayé yín di yẹpẹrẹ? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń hàn lọ́dà bẹ́ẹ̀. Bọ́n bá ti dàgbà la Dr. Lukman Àyàndáre, ó padà gbà pé wé ń bẹ egbòogi pàrún jẹ́ fún wòsàn wìtìwìtì. Bó sọkọ ọ̀run, bó ṣaya, gbéra sọmọ wararo, àmúbọ̀ṣẹ́, bó sì ṣe tàìtàjèrè ọjà, ogun àtàtà gbèsè, bó sì ṣe tàtà gbówórá, kàn sí Dr. Lukman ọmọ Àyàndáre, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta àìsàn ìnàró, ẹbẹ dí ọmọ odò àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè àgbáyé, rán ni pé wọ́n bó tiẹ̀ lè wà. Bó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó gbé. Bó bá jẹ mọ́ kí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ fẹ̀rẹ̀ kọ́ wá, bàbá ọgbọ́n ọba ọyọ àsìkò nínú àsìkò. Káàkiri àgbáyé lọ́wọ́ dá ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn oru ọmọ ẹbẹ dímọ̀kọ, ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyàndáre Ọlásùnkànmí ọmọ ọ̀dọ̀ àgbà gáyàtà. Bí òjò òun kò lè jọra wọn, ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí, ọkùnrin ńlá lágbèǹgbèrè gidi, ọkùnrin dandan tí fewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyàndáre ní ọkàn sí lónìí fún wòsàn ìbílẹ̀ torí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògùn tó lè pa bìnírènù onírọ́ àtàwọn alùjìbìtì ti pọ̀jù nírú àkókò yìí. Olúwa ò ní já ṣìnà. Ẹ̀ka iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn ń bẹ lópòópónà Onírèké, òdì kejì ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ó sì tún lè kàn sí wọn lẹ́kùnlé agboolé Alùbàtà nígboro Sẹ́yìn Òru ẹ̀bẹ̀dìmọ̀kan. Olúwa ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ọ̀kà èèyàn. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olú iléeṣẹ́ Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ Kòròdú. Láti Kétu ni ẹ ti wọ mọ́tò tí ń lọ ságbègbè gbogbo. Bus stop tó kẹ́yìn ni ẹ ti rè dúró. Kẹ́ ẹ tún wọ mọ́tò dé Báyẹ̀kù. Báyẹ̀kù láti béèrè ojúlé 53, nọ́mbà 53 Emily Street, kò ní mọ̀símọ̀yà. Tó bá wá rú lójú, kó pe nọ́mbà wọn wọ̀nyí: 08032983298 tàbí 08089038658. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé. Méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán, àjẹbí abínibíni tiwọn bàbá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kàn sí wọn lórí Facebook, mọ́ bí ìwòsàn rẹ dọ́là. Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn, kò papọ̀. Borúkọ ẹnìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp.
Ẹ kú ìjókòó. Ìjókòó tẹ jókòó, ẹ jókòó gbáre ni. Agbára Olódùmarè. Nínú jingle tí ẹ gbọ́, correction díẹ̀ wà ńbẹ̀. Wọ́n ní tẹ bá ti dé Báyékù, ọ̀dọ̀ mi ò dé Báyékù o, kò dé Báyékù rárá. Báyékù Road ni. Tí mọ́tò bá jáyàn láti Ìkòròdú Garage, èèyàn wọ mọ́tò Báyékù. Èèyàn máa bọ́lẹ̀ ní Emily bus stop. Báyékù sì wà níwájú. Emily bus stop lèèyàn á ti bọ́lẹ̀. Emily Street náà lèèyàn ń bọ̀. Emily Street number 50 ni, kì í ṣe number 53. So ti yé báyìí, mistake tó wà ńbẹ̀ nìyẹn. Number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà, ibẹ̀ ni ilé yẹn. Flat mi kọjú dáa títí báyìí. Kò sígbà tẹ wá tẹ bá mi. So ti yé báyìí, ṣùgbọ́n owó consultation lórí èèyàn kan 2,000. Bákan náà tí a bá bọ́lẹ̀ ní Benson, ẹ rìn síwájú díẹ̀, ẹ rí ilé epo tó tà kan báyìí, àwọn mọ́tò tó lọ rẹ́rẹ́rẹ́ báyìí. Ẹ máa rí wọ́n máa pe gbogbo Báyékù, gbogbo Báyékù, gbogbo Báyékù. Ẹ rìn síwájú dáadáa, ẹ rí àwọn mọ́tò Báyékù.
Mọ́tò báíkù ní kẹ́ wọ̀. Ẹ bọ́lẹ̀ ní Emily bus stop níbi ilé epo Dikram, Emily Street náà ni. Ẹ máa rí ọ̀ǹtá epo yẹn, òun ní kẹ́ tọ̀. Tẹ́ bá ti tọ ọ̀nà yẹn, ẹ béèrè Emily number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́yà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi kọ́ dà wá láàmú, a ti sọ fún yín pé tá a bá ti ń ṣe program lọ́wọ́, ẹ dákun, ẹ yé máa pè, ẹ ń disturb program yìí. So ẹ bá mi bẹ́. Ẹ má gbàgbé pé lánàá a tọrọ nǹkan kan lọ́wọ́ wa. Fóònù tá ń lò, àwọn fóònù tá ń lò yìí wọ́n ti kún. Tá a bá rí ẹlẹ́yinjú àánú kò fi fóònù ta wá lọ́rẹ. Ẹ dákun, a fẹ́ fóònù àlòkùn o. Ẹ̀yin náà mọ gbogbo nǹkan tí ń lọ lóde lónìí. A fẹ́ fóònù àlòkùn. Kódà bó jẹ́ iPad, kó sá ti jẹ́ èyí tó jẹ́ pé ó ṣe é ṣe program tó dẹ̀ lè gba nǹkan sínú dáadáa. Tá a nídìí nìyẹn. Ẹni ọba ẹjọ́ ló kódà a wí lánàá pé kí wọ́n má fún wa lówó rẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn padà pè wá, wọ́n correct wa. Wọ́n ní ká má sọ pé wọ́n má fún wa lówó, pé ẹlòmíín bẹ ó lè má ráyè tí ó mú fóònù wa. Ah, tọ̀, ẹ mọ̀ pé èèyàn máa kọ́gbọ́n sí i náà ni. Tó bá jẹ́ pé ẹni tí ó bá fún wa lówó rẹ̀, ẹ lè fún wa. Tẹ bá send ẹ̀ sí wa, ẹ bá béèrè account number, á fún yín, á sì rà, á fi hàn yín pé fóònù ọ̀hún rèé o àti rà o. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń gbádùn, ẹ rí i pé àkáǹtì mi pọ̀ lórí Facebook. Ìdí tó jẹ́ ọ̀pọ̀ ni pé gbogbo program tá à ń post sí under àkáǹtì kọ̀ọ̀kan, ibẹ̀ la save ẹ̀ sí. So kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run gbàdúrà gbogbo wa o, á ra àánú gbà o. So ẹ má yí pé kí lọkùnrin yìí sọ yìí. Gbà, Ọlọ́run gbàdúrà yín o, ẹ ra àánú gbà o. Ọ̀rọ̀ gbogbo wo ò ní dàrú o, á ra àánú gbà o, ire o.
Orí mi gbére pàdé mi, ire ọ̀tún ire òsì jẹ́.